Kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló ń jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló ń jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Hallelujah.
Èmi yóò yìn ọ́ Bàbá.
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 Ọba ògo ọjọ́ o.
Èmi yóò yìn ọ́ Bàbá.
Èmi yóò yìn ọ́ o.
Èmi yóò yìn ọ́ Bàbá.
Èmi yóò yìn ọ́ o.
Èmi yóò yìn ọ́ Bàbá.
Báyé ti jẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Bóyá lẹ ti gbọ́ pé Jésù mi mo ti ṣẹ̀. Bóyá mo ti gbọ́ pé Jésù mi lẹ ti ṣẹ̀.
Bí màá kó sọ fún wa lókè. Bóyá lẹ rí gbọ́ pé Jésù yìí gbà ní là. Bóyá lẹ rí gbọ́ pé Jésù yìí wò ní sàn. Ẹni tó ti mọ̀ kó sọ fún wa lókè.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Ẹ̀yin Olúwa, ẹ̀yin Olúwa, arúgbó ọjọ́, Elédùmarè, ẹ̀yin Olúwa.
Gẹ́gẹ́ tí ó ń gbé, jìgbìnì jìgbìnì tí àfẹ́ ìgẹ̀gẹ̀, kábíyèsí rẹ̀ o, mo ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ.
Àfúyẹ́ gẹ́gẹ́ tí kò ṣeé gbé, jìgìnì jìgìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, kábíyèsí o, mo ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ.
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 Àdúrà gẹ́gẹ́ tí ó ń gbé, jìgbìnì jìgbìnì tí àfẹ́ ìgẹ̀gẹ̀, kábíyèsí rẹ̀ o, mo ṣèbà rẹ̀, ọba tó ju gbogbo ọba lọ.
Àfúyẹ́ gẹ́gẹ́ tí kò ṣeé gbé, jìgìnì jìgìnì bí àtẹ ìlẹ̀kẹ̀, Kábíyèsí o, mo ṣèbà rẹ, ọba tó ju gbogbo ọba lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ẹ̀yin ni o tó tó bàbá, Ẹ̀yin ni bàbá tó tó bàbá, Jésù ni bàbá tó ju bàbá lọ.
Ká tó dá ayé, ayé ti wà. Ká tó dá ọ̀run, ẹ ti jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Ẹ̀yin ni o, Ọlọ́run o, Elédùmarè, ọba ògo. Ẹ̀yin ni o, Ọlọ́run o, àwímáyẹ̀hùn alágbára. Ká tó dá ayé, lẹ́yìn tí wà. Ká tó dá ọ̀run, ẹ ti ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́.
Sọ̀kalẹ̀, Olúwa, wá fi agbára rẹ hàn.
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 Ẹ̀dọ̀ táyé pé yọ, Jèhófà, ẹ̀dọ̀ táyé pé yọ. Ẹ̀dọ̀ táyé pé yọ, Jèhófà, ẹ̀dọ̀ táyé pé yọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀dọ̀ táyé pé yọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀dọ̀ táyé pé yọ.
Ẹ̀dọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀dọ̀ táyé pé yín lọ. Ẹ̀dọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀dọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ̀dọ̀ táyé pé yín lọ.
Ọba, ọba, ọba títí ayé.
Ọba
Lórí ayé.
Lórí ayé.
Lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Mojúbà rẹ o, àkọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, òkè lẹ́yìn onígbàgbọ́ wá bá mi ṣe.
Ọlọ́run bàbá lọ́lá, èmi náà rí iṣẹ́ ọwọ́ rẹ. Ọlọ́run bàbá jídé, èmi náà rọ́wọ́ iṣẹ́ rẹ.
Ọlọ́run 1930. Kẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi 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 tọ́lọ́run ò jẹ́ wó. Ó lẹ̀ tó fún bàbá.
Bàbá lọ́lá, èmi máa rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ọlọ́run bàbá Jídé, èmi máa rọ́wọ́ iṣẹ́ rẹ̀. Ọlọ́run 1930. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ṣe yanu. Èmi táyé mi mi tọ́lọ́run ò jẹ́ owó, ó yẹ jó fún bàbá.
Èmi, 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 èmi yóò yọ̀ ọ́ bàbá. Èmi, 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 èmi yóò yọ̀ ọ́ bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yọ̀ ọ́ bàbá.
Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ láyé mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi yóò yìn ọ́ o bàbá.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Mi ò mọ̀.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi.
Ó wá títí mi ò rí.
Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo sáré pé Jésù fẹ́ràn mi.
Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀dí tó fi fẹ́ràn mi. Mi ò mọ̀, mi ò mọ̀, mi ò mọ̀ rárá. Mo ṣáàrí pé Jésù fẹ́ràn mi.
Kábíyèsí.
Ó ṣé o.
Kábíyèsí o.
Ó ṣé o.
Olórí ayé ẹ máa ṣe o.
Ó ṣé o.
Ṣé o.
Ó ṣé o.
Ijó kìíní màjó fún bàbá.
Àrà kí n gbàdá fún bàbá.
Ijó kìíní màjó fún bàbá.
Àrà kí n gbàdá fún bàbá.
Àrà kí n bàdá.
Àrà kí n gbàdá o.
Ijó kìíní màjó fún bàbá.
Àrà kí n gbàdá fún bàbá.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi náà dúpẹ́ lọ́wọ́ rẹ. Olúwa wa o, Ọlọ́run wa o.
Dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Olúwa, Olúwa, èmi máa dúpẹ́ lọ́wọ́ rẹ.
Báyé ṣe jẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, oore tẹ́ ṣe fún mi.
Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi. Báyé ti fẹ́ fún mi kọ́ lórí, mo wá yìn ọ́ lógo. Bàbá ẹ ṣé, Jésù ẹ ṣé, fóore tẹ́ ṣe fún mi.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Dúpẹ́ lọ́wọ́ bàbá o.
Sọ fún kó ṣeun.
Sọ fún kó ṣeun.
Ó ṣe ènìyàn.
Dúpẹ́ lọ́wọ́ bàbá.
Sọ fún pé ó ṣeun.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú rẹ lórí ayé mi. Èyí ni ọjọ́ kìíní, oṣù kìíní, ọdún tuntun 2024. Bàbá, mo mọ̀ lóore fún ọwọ́ agbára tó fún mi jáde kúrò 23 tó fi mú wọ 2024 ní ìdáláre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣe èyí fún ọwọ́ agbára àti títóbi rẹ lórí ayé mi, èyí fún àánú àti ìrọ̀fẹ́ tí mo rí gbà. Ìjẹ́ pé o mú mi jáde kúrò nínú 2023 ní ayọ̀ àti àlàáfíà àti ìṣẹ́gun àti ní ìbùkún pípé. O tún mú wọnú 2024 nípa agbára àti àṣírí ní ayọ̀ àti àlàáfíà. Ògo ní forúkọ rẹ. Èyí ní ọjọ́ kìíní, oṣù kìíní, àní ọdún tuntun 2024. Olúwa, mo mọ̀ lóore o. Agbára kọ́, mímọ̀ ṣe kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ mi kọ́, bí kò ṣe pé oore ọ̀fẹ́ àtàánú rẹ ni mo rí gbà, bí kò ṣe pé àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, bàbá. Mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, ayérayé. Mo kí ọ wípé o ṣé, mo kí ọ wípé o ṣé. Ọlọ́run òtítọ́, àwọn Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, Ọlọ́run àìmọ̀ ìyẹ̀wọ̀n, ìwọ Ọlọ́run aṣèlérí amúléríṣẹ́, onímájẹ̀mú ayọ̀. Mo sọ pé ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, èyí ni forúkọ rẹ. Títí ayé lèmi ò mọ ìyọ ìsìnmọ̀ gbórúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Lákọ̀ọ́kọ́, mo kí ẹnì kọ̀ọ̀kan wá pé a kú oríire títí ọdún 2023 tí a làjà ní àtàlàáfíà. Mo sì kí wa kú ọdún òtútù náà èyí tí a wà nínú rẹ̀, tí a bẹ̀rẹ̀ ní ọjọ́ tuntun ní tí ń ṣe ọjọ́ kìíní oṣù ìkíní 2024, èyí tí Ọlọ́run fún èmi àti ẹ lórí ọ̀fẹ́ láti lè wọnú rẹ̀ náà àtàláfíà ní orúkọ ti Jésù Kristi. Bá ṣe bẹ̀rẹ̀ ọdún yìí pẹ̀lú ayọ̀, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìdùnnú, pẹ̀lú ìṣẹ́gun, pẹ̀lú ìdáláre àti àtìlẹ́yìn Ọlọ́run títí sọ́dún yìí kọlẹ̀, ẹ̀rírí ayọ̀ ló kù wá kù táwọn jẹ́ ní gbogbo ọjọ́ ayé wa. Ògo wa yóò sì mọ́ pọ̀ sí ní ọ̀tun, ní ọ̀tun, ní ọ̀tun, ní ọ̀tun, ní àmọye iyebíye ní ojoojúmọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. So, a kú oríire ọdún tuntun, a sì kú oríire ẹ̀ bóyá tí ń pè ògo tuntun èyí tí Ọlọ́run tún mú wa wọnú rẹ̀ lọ ìyá tá mọ ríro so yóò sì bá wa kalẹ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. So à ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìwé Luke orí 1, ẹsẹ̀ 28 dé ẹsẹ̀ 31. Luke orí 1, ẹsẹ̀ 28 dé 31. Mo bẹ̀rẹ̀ sí ka ọ̀rọ̀ Ọlọ́run. Áńgẹ́lì náà sì tọ̀ wá.
Áńgẹ́lì náà sì tọ̀ wá.
Ó ní, àlàáfíà, ìwọ ẹni tí a kọjú sí ṣe lóore.
Ó ní, Àlàáfíà, ìwọ ẹni tí a kọjú sí ṣe lóore.
Olúwa pẹ̀lú rẹ.
Olúwa pẹ̀lú rẹ.
Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin.
Alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin.
Ṣùgbọ́n ọkàn rẹ̀ kò lélẹ̀ nítorí ọ̀rọ̀ náà.
Ṣùgbọ́n ọkàn rẹ̀ kò lélẹ̀ nítorí ọ̀rọ̀ náà.
Ó sì rò nínú ara rẹ̀ pé,
Ó sì rò nínú ara rẹ̀ pé,
irú kíkí kí ni èyí?
Irú kí ni èyí?
Áńgẹ́lì náà wí fún un pé, má bẹ̀rù, Màríà, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run.
Áńgẹ́lì náà wí fún un pé, má bẹ̀rù, Màríà, Nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run.
Sá sì kíyèsí, ìwọ ó lóyún nínú rẹ̀,
Sá sì kíyèsí, ìwọ ó lóyún nínú rẹ̀,
ìwọ ó sì bí ọmọkùnrin kan,
ìwọ ó sì bí ọmọkùnrin kan,
ìwọ sì pe orúkọ rẹ̀ ní Jésù.
Ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù.
Èyí ni ìròyìn ayọ̀ tí Ọlọ́run mú wá fún èmi àti ẹ. Èyí ni ìròyìn tí Ọlọ́run rán áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ wá fún èmi àti ẹ fún ọdún tuntun 2024. Gbọ́ ohun tó wí. Ọdún tuntun, ògo tuntun, fi ọpẹ́ àti ìyìn gbà á. Ọdún tuntun, ògo tuntun, fi ọpẹ́ àti ìyìn gbà á. Èmi àti ẹ, a gbọ́dọ̀ fi ayọ̀ wa hàn nípa yíyin Ọlọ́run lógo, nípa kíkọrin ọpẹ́ orin yìí sí Ọlọ́run láti fi gba ògo tuntun ni.
Èyí tí Ọlọ́run ti ṣètò sílẹ̀ nínú ọdún tuntun tá a wà yìí. Ìdí ìlọ́lọ́run ṣe ń kọ sí èmi àti ẹ̀mí pé kí ni ọpẹ́ àti ìyìn rẹ̀ dà, òun ni kò fi gba ìyìn ẹ̀, kò fi gba ògo tuntun èyí tó wà nínú ọdún tuntun tá a wà nínú rẹ̀ tí í ṣe 2024. Gbọ́ mi, ìròyìn ayọ̀ lélẹ́yìí, ìwọ lẹni náà, èmi lẹni náà, èyí tí aráńgẹ́lì oníṣẹ́ ayọ̀ sí, ìyẹn áńgẹ́lì Gabriel, láti wá sọ fún ọ wípé kí ni alábùkún fún ni fún mi, alábùkún fún ni fún ọ, ìwọ ẹni tá a kọjú ṣiṣẹ́ lóore, èmi tá a kọjú ṣiṣẹ́ lóore láti òkè láti orí tiẹ̀ mímọ́ wá. Gbọ́, kẹwàá sí ẹyẹ nìkan, ńgbà tí a kí tán, á rí i pé a sọ pé ẹ̀rù bà ó, sọ pé irú kíkí wo leléyìí? Bẹ́ẹ̀ náà ni ìwọ náà, á rí i pé lẹ́yìn kíkí ó ní má bẹ̀rù Maria, òun náà ló ń kọ́ sí wọn náà wípé wọ́n lè mọ̀ wípé irú kíkí wo leléyìí, kí ni túmọ̀ kíkí eléyìí? Wo ò ní dàtí bẹ̀rù, fọkàn rẹ balẹ̀, nítorí wípé kí ni kíkí ayọ̀ ni, kíkí àlàáfíà, kíkí ìgbéga ni. Ọgbọ́n tó fún ni ó ní ṣùgbọ́n ọkàn rẹ̀ pòǹgbẹ. Áńgẹ́lì náà sì wí fún un pé má bẹ̀rù Maria, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. So ò ní dàtí bẹ̀rù, ò ní dàtí jáyà, ìyìn ní dàtí bẹ̀rù, ní dàtí jáyà fún ọdún tuntun 2024 èyí tí a wà nínú rẹ̀, nítorí wípé kí ni Ọlọ́run ti mú èmi, ó ti mú mi rí ojú rere rẹ̀, ó ti mú ọ rí ojú rere rẹ̀. Lẹ́yìn sí wípé kí ni akọjú sí mi ṣe lóore, lẹ́yìn wípé akọjú sí wọ gangan ṣe lóore, Ọlọ́run tún fún èmi àti ẹ lóore ọ̀fẹ́ láti lè rí ojú rere rẹ̀ àti láti pé kí wọn náà kó rí ojú rere ìyẹn ẹnì kọ̀ọ̀kan wa láti rí ojú rẹ̀ fún 2024 yìí. Nìjí ló ṣe ń kọ sí èmi àti ẹ wípé kí ni ọdún tuntun, ògo tuntun, fi ọpẹ́ àti ìyìn gbà á. Èyí ni àkọlé ìyìn wa ọjọ́ mẹ́ta ìbẹ̀rẹ̀ oṣù yìí: ọpẹ́ àti ìyìn, ọdún tuntun, ògo tuntun, ọpẹ́ àti ìyìn fi gbà á, nítorí pé kí ni ní 2024 yìí kò sí nǹkan méjì tí yóò kù fún àwọn èèyàn fẹ́ láti mọ̀ ṣe ju pé kí ni kí wọ́n mọ tinú ògo kan bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga. Èyí ni ètò Ọlọ́run fún àwọn àyànfẹ́ rẹ̀. Lẹ́yìn ìgbà tó sọ pé kó má bẹ̀rù tán, tó pé ó ti rójú rere, ẹ̀gbọ́n tó tún sọ fún ọ ni, ó ní kí ni ṣàkíyèsí, ìwọ ó lóyún nínú rẹ, ìwọ ó sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Oyún wọn náà tí wọn náà ó lóyún nínú ọdún yìí. Ọlọ́mọ wọ wípé ṣé ọkùnrin máa ń lóyún ni? Ọkùnrin máa ń lóyún, kì í sọ obìnrin nìkan ni máa ń lóyún. So ẹni tó ń gbèrò láti ralẹ̀, láti kọ́lé, láti ní mọ́tò, oyún kan náà ni. Ẹni tó ń gbèrò láti ní aya gidi, láti ní ọkọ gidi, oyún kan náà ni. Ẹni tó ń gbèrò láti pé kóun náà jẹ́ ọlọ́mọ láyé, oyún kan náà ni. Ẹni tó ní ìdí iṣẹ́, oyún kan náà ni. So ó ní àwọn oyún wọ̀nyí mi bọ́lọ̀ ti ń bẹ tẹ́mi rẹ̀ síbẹ̀ nípa orí ọ̀fẹ́ àtànú rẹ̀, wàá rù wá sí ìrísọ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ohun tó ń kọ sẹ́mi àti ẹni wípé kí ni nínú ọdún 2024 tí a wà nínú rẹ̀ yìí, ó rí wípé kí ni ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ohun rere tó o ti gbèrò lọ́kàn láti ní láti ṣe, tí ó gbogbo ẹ̀kẹ́ pápátá yóò ti ṣe fún ọ láì mú ìnira kankan dání fún ọ. So ṣáájú kó tó pé àlọ́ yin Ọlọ́run lógo, sọ fún wa pé ṣàkíyèsí, ìwọ ó lóyún, ìwọ ó sì nínú rẹ, ìwọ ó sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Bẹ́ẹ̀ náà ni àwọn ohun àrà rere tí ó lóyún rẹ̀ nígbà tó bá bí, ó rí wípé kí ni ó wà mọ́ sọ wọ́n lórúkọ, òun kọ ńláńlá: Olúwa dára sí mi, Olúwa ṣe mí lógo, Olúwa bùkún mi. Ara nǹkan wọ̀nyí ní mọ̀sẹ̀ jẹ́ fìyẹ́ lómi tí ó sọ kí ni tí ó kọ̀lé tán bàtọ́ bá kọ́lé pé Olúwa tóbi lọ́ba. Ẹlòmíì ọmọ ni yóò sọmọ lóko Olúwa tóbi lọ́ba, títóbi lolúwa, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹlòmíì mọ́tò, nítorí pé kí ni àwọn oyún tí wọ́n ní ni wọ́n wá bí, wọ́n á béèrè pé kí ló kọ tí ó sọ, ó sì sọ lórúkọ tí ó wù. Bẹ́ẹ̀ náà ni ìwọ náà máa palẹ̀mọ́ fún àwọn orúkọ tuntun èyí tó sọ gbogbo oyún tí ó bí. Èmi ọmọ oyún mélòó ló ní, èmi ọmọ oyún mélòó ló ní nínú ọdún yìí. Wo bóyá o tẹ̀ ti ní lérò tí o tẹ̀ ti ní ti pẹ́ gan, ọwọ́ àpò àti ibi àkókò ní tí ó bí nínú ọdún 2024. Ìdí tó fi jẹ́ pé kí ni o gbọ́dọ̀ fi ayọ̀ àti dídùn àti aráyá láti fi yin Ọlọ́run lógo. Ó ṣé ipò àsán lọ wà ní àkókò tó Ọlọ́run ṣetán láti gbé ọ dìde kò ní orí kejì àsán yẹn, nítorí pé ọdún yìí ọdún ògo ńlá ni, ògo tuntun tó yàtọ̀ sí àwọn tí kẹyìn, àwọn tí ìṣáájú, ògo tó jẹ́ pé ó tayọ gbogbo ògo ni. Ìdí náà ṣe sọ wípé kí ni ọdún tuntun, ògo tuntun, fi ọpẹ́ àti ìyìn gbà sínú ayé rẹ láti mọ rí ògo lò ní gbogbo ọjọ́ ayé rẹ láì fi àkókò ṣòfò. Gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ wípé kí ni ní àwọn àkókò yìnyín wa kò sí ọ̀rọ̀ rẹpẹtẹ ju pé kí ni kásá ti yin Ọlọ́run lógo. Fún ìdí èyí, á lọ láti lọ yọ Ọlọ́run lógo wo fún ìròyìn ayọ̀ tọ́lọ̀ mú tọ̀ wá. Fi ayọ̀ àti dídùn yin Ọlọ́run lógo, gbàgbé gbogbo ẹ̀ lọ́wọ́lọ́wọ́, fi ayọ̀ àti dídùn ṣe kí ni yin Ọlọ́run lógo, nítorí pé ìròyìn ayọ̀ lélẹ̀ wípé ọdún tuntun, ògo tuntun, fi ọpẹ́ àti ìyìn gbá sínú ayé rẹ̀. Ó sì rí wípé ní gbogbo ìrìnàjò ọdún yìí Kò sí tàbí ṣùgbọ́n ẹnikẹ́ni ò ní pàtàgbára láti dí ọ lọ́wọ́ àbí dí ọ lọ́nà wípé kò mọ́ rógo lò. So ní báyìí, jẹ́ ká lọ fi ijó wa yìn Ọlọ́run lógo. Kí ló lè fi yìn Ọlọ́run lógo? Bẹ̀rẹ̀ sí ní lò pẹ̀lú ayọ̀ àti ìdùnnú, pẹ̀lú gbàgbọ́, àtẹ́wọ́ rẹ, ohùn rẹ, ẹyẹmẹ ẹsẹ̀ rẹ, ijó rẹ, igi kan lọ bá rí ni, pákó kan lórí ni, ohunkóhun tó bá rí tó bá lè fi ṣe ìlù àbí ohun èlò láti fi yìn Ọlọ́run lógo, fi yìn tayọ̀tayọ̀ fún ìròyìn ayọ̀ tó mú wá fún ọ, fún ìròyìn ayọ̀ tó mú wá fún mi. So ní orúkọ Jésù, bá ṣe ṣe lé, ó sì ti dára fún ọ, yóò sì mọ dára fún ọ. Ìròyìn ayọ̀ yìí kò sì ní jẹ́ àgbọ́mọ ìgbà gbogbo ní ọ̀tún lọ́tún láti máa gbọ́ ìròyìn ayọ̀ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa, èmi náà rèé, Olúwa o, èmi náà rèé, Olúwa. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtoṣùmọṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé, Olúwa. Èmi nìyí o. Mo ti dé síwájú rẹ. Ọmọ tó mọ̀ọ́re ni mí o. Bàbá àgbà wá ní ọdún mọ́dún. Èmi náà mọ̀ rè, Jehovah o, èmi náà mọ̀ rè, atóbi jùlọ. Èmi náà rè o, Ọlọ́run àánú, èmi náà mọ̀ rè, alágbára. Mo wá dúpẹ́ oore àtọdúnmọ́dún. Mo wá dúpẹ́ oore àtoṣùmọṣù. Mo wá dúpẹ́ oore ìgbà gbogbo. Èmi náà rèé, Ọlọ́run ìyanu. Èmi mọ̀ rèé o. Ayérayé àti dé síwájú rẹ o. Bàbá àgbà wá àtọdúnmọ́dún. Àtoṣùmọṣù. Èmi náà rèé, Olúwa, èmi náà màmá rèé, bàbá àgbà o, èmi náà màmá rèé, Ọlọ́run yanu. Èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Èmi náà mọ̀ rèé, Ọlọ́run àánú. Èmi Olúwa, alágbára ńlá, atóbi jù bàbá, ẹ̀rù jẹjẹ máa jù àtọdúnmọ́dún, àtoṣùmọṣù. Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ, ìwọ, ìwọ níyìn yẹ, ìwọ, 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 ìwọ lọ́pẹ́ yẹ o. Ọlọ́run ayọ̀, ìwọ nìkan ni. Ìwọ, ìwọ ni. Ìwọ nìkan ṣoṣo ni.
Àgbà o.
Ọlọ́run ayọ̀.
Ìwọ lógo yẹ o. Ìwọ lógo máa yẹ. Kò tọ́ sẹ́lòmíràn o. Agbanilágbàtàn o. Ó ṣé bàbá.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan mọ̀ ní.
Ìwọ nìyí yẹ.
Ìwọ nìyí yẹ o.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ọpẹ́ yẹ ọ́ o.
Ọlọ́run ayọ̀.
Ìwọ làwa ń gbéga o. Ìwọ làwa ń fìyìn fún. Ìwọ làwa ń júbà o. Ọba tó pa wá mọ́ kúrò nínú ewu gbogbo.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan ni.
Ìwọ nìyí yẹ.
Ìwọ nìkan ni o.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ayérayé.
Ọlọ́run ayọ̀.
Kò mà sọ́ba bí rẹ o. Kò sẹ́ni bí rẹ. Kò sọ́ba bí rẹ. Láyé lọ́run o, ìwọ nìkan ni.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ọlọ́run alágbára.
Ìwọ nìyí yẹ.
Ọlọ́run ògo.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Ìwọ nìkan mọ̀ ní o.
Ọlọ́run ayọ̀.
Kò sálágbára kankan mọ́ o. Lẹ́yìn rẹ Ọlọ́run. Kò sálágbára rárá o. Ìwọ nìkan lálágbára tó ju gbogbo ayé lọ.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Alágbára ńlá.
Ìwọ nìyí yẹ.
Ìwọ nìkan ni o.
Ìwọ lọ́pẹ́ yẹ.
Bàbá mímọ́.
Ọlọ́run ayọ̀.
Èmi dúpẹ́ oore rẹ o. Èmi dúpẹ́ oore rẹ o. Títí ayé ò lé mi ó mọ ìyàn o. Títí ayé ò lé mi ó mọ gbé ọ̀gá o. Ó ṣé bàbá, bàbá àgbà o. Mo dúpẹ́ o. Mo yìn ọ́ o. Bàbá mi o.
Títí ayé òde ni ó máa gbé ọ̀gá Ọlọ́run wa.
Àhá, èmi dúpẹ́ oore bàbá o. Àhá, èmi dúpẹ́ oore Jèhófà. Fáàbò rẹ̀ lórí ayé àwa o. Ní gbogbo ìrìn àjò 2023 o. Fọwọ́ agbára rẹ̀ tó fi mú wa jáde o. Kúrò nínú 2023 láyọ̀. Ó mú wa wọnú 2024 láyọ̀ o. Ó ṣe wá lógo o, ó ṣe wá dáṣẹ́gun o. Ó mú etí wa gbọ́ ìròyìn ayọ̀. Oore rẹ̀ láyé wa kò láfiwé o. Ó ti bẹ̀rẹ̀ ògo tuntun láyé wa o. Ó ti bẹ̀rẹ̀ àrà tuntun rere láyé wa o. Ṣe là ṣe ń yọ̀ tá ṣe yìn bàbá o. Àhá, èmi dúpẹ́ oore bàbá o. Àhá, èmi yìn Ọlọ́run ayọ̀. Títí ayé ò lé mi ó mọ ìyàn o. Títí ayé ò lé mi ó mọ gbé ọ̀gá o. Ìbà rẹ̀ mo ṣe ológo dídán.
Èmi dúpẹ́ oore rẹ.
Mo dúpẹ́ o.
Èmi dúpẹ́ oore rẹ.
Mo mọ rírì
Èmi yóò máa gbé ọ ga o,
Àṣebáyé ló dùn tó. Àṣebáyé ló dùn tó. Orúkọ Jésù láyé mi ò dùn jóyin lọ. Ló dùn tó. Ló dùn tó.
Orúkọ Jésù láyé mi ò dùn jóyin lọ.
Ó dùn, ó dùn jóyin lọ. Ó dùn, ó dùn jóyin lọ. Orúkọ Jésù láyé mi. Orúkọ Jésù láyé mi. Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Ẹ̀yin ni Olúwa tó dá wa láre o. Ẹ̀yin ni Olúwa, Ọba tiwa o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Ẹ̀yin lálágbára tó mú wa jáde lọ́dún 23, òní alágbára tó mú wa 2024.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Ẹ̀yin láláṣepé o, tó ṣàṣepé láyé wa o, láti rí 2024 pẹ̀lú ayọ̀ ńlá.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Ẹ̀yin lálátìlẹ́yìn wa tó tì wá lẹ́yìn lójoojúmọ́, ẹ̀yin lọ́lọ́run wa, alágbára tiwa o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Àwa yìn ọ́ lógo bàbá ò fún gbogbo oore tó ṣe fún wa nínú ọdún tó kọjá o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
A gbé ọ ga, a dá gbogbo ògo, ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ fún bùkún tó bùkún wa lọ́dún tó lọ o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Ọdún tuntun la tún ti bẹ̀rẹ̀ yìí o, ní ọjọ́ àkọ́kọ́, a gbé ọ ga Ọlọ́run o, fáànú tá a rí gbà.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Fún ìbẹ̀rẹ̀ títí dópin o, tí o ti yà sí mímọ́, a mọ rírì rẹ Ọlọ́run wa. Ọba ọwọ́ ṣé o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Fún gbogbo ọdún 2024 yìí tó ti yà sí mímọ́ o, láti fààyè gbà wá, láti rógo lò ní gbogbo ọ̀nà, lábẹ́ bó ti wù kó rí, Olúwa.
Jèhófà, ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Fún gbogbo ọ̀nà wa tó ti ṣe níre nínú àjò ọdún yìí, Olúwa, a mọ rírì rẹ la ṣe gbé ọ ga o.
Ẹ̀yin ni Olúwa, Jèhófà. Ẹ̀yin ni Olúwa, Ọba wa.
Òkè ńlá ńlá, òkè wẹ́wẹ́, òkè wẹ́wẹ́ o, ta ló lè dàbí rẹ o, Ọlọ́run? Kò sí, kò sọ́lọ́run mìíràn mọ́ láyé lọ́run o, kò sọ́lọ́run mìíràn mọ́.
Àfiwọ́ Ọlọ́run Jèhófà, kò sí o, kò sọ́lọ́run mìíràn mọ́. Lọ́lọ́ ayé lọ́run, kò sọ́lọ́run mìíràn mọ́ o, àfiwọ́ Ọlọ́run Jèhófà. Kò sọ́lọ́run mìíràn mọ́, rárá o, rárá o. Kò sọ́lọ́run mìíràn mọ́ ayé lọ́run o wí. Kò sọ́lọ́run mìíràn mọ́, àfiwọ́ Ọlọ́run Jah Jèhófà. Kò sọ́lọ́run mìíràn mọ́, kò sí. Kò sọ́lọ́run mìíràn mọ́ ayé lọ́run o. Kò sọ́lọ́run mìíràn mọ́, àfiwọ́ Ọlọ́run Jah Jèhófà. Kò mà sọ́lọ́run mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ o. Kò sọ́lọ́run mìíràn mọ́, a kò lè rí rárá. Kò sọ́lọ́run mìíràn mọ́, àfiwọ́ Jah Jèhófà. Kò sí o, kò sọ́lọ́run mìíràn mọ́. Kò sí, kò sí rárá. Kò sọ́lọ́run mìíràn mọ́. Kò sẹ́gbẹ́ Ọlọ́run. Kò sọ́lọ́run mìíràn mọ́, àfiwọ́ Jah Jèhófà. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi
yin Olúwa o,
hallelujah o.
Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga o. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga.
Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Ẹ bá mi yin Bàbá o, Jésù kó bá mi gbéga o. Hallelujah.
Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹni bá mọ̀ọ́rẹ́ rẹ̀ kó bá mi gbéga. Ẹ bá mi yin Olúwa o, hallelujah.
Hallelujah o.
Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó bá mi gbéga.
Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Bàbá, bàbá o, bàbá àgbà o. Bàbá, bàbá o, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ̀ àfiwọ́ nìkan. Bàbá, bàbá o, bàbá àgbà, bàbá àgbà o. Àgbà àgbà o. Bàbá àgbà.
Rere o.
Bàbá, bàbá, bàbá àgbà. Kò má sẹ́lòmíràn
Sí o, lẹ́yìn rẹ o.
Bàbá, bàbá, bàbá àgbà.
Bàbá, bàbá, ìwọ làwa kì yóò oore rẹ nínú ayé wa o. Bàbá, bàbá o, bàbá àgbà o. Ìwọ làwa ń jó bàbá nù rẹ láyé wa o. Kò má sẹ́lòmíràn lẹ́yìn rẹ àfiwọ́ nìkan. Bàbá, bàbá o, bàbá àgbà, ó ṣé Ọlọ́run wa.
Bàbá, bàbá, bàbá àgbà.
Bàbá àgbà o.
Bàbá, bàbá,
Bàbá rere o.
Bàbá, bàbá,
Bàbá àgbà.
Bàbá, bàbá, bàbá àgbà.
Oníṣẹ́ ìyanu kò sí o lẹ́yìn rẹ.
Bàbá, bàbá, bàbá àgbà.
Ògo ìyìn ọlá ló yẹ f'Olúwa. Ògo ìyìn ọlá ló yẹ Olúwa. Ògo ìyìn ọlá ló yẹ f'Olúwa. Ògo ìyìn ọlá ló yẹ f'Olúwa. Ògo ìyìn ọlá ló yẹ bàbá wa. Ògo ìyìn ọlá.
Ògo ìyìn ọlá f'Ọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá f'Ọlọ́run àwọn ọlọ́run. Kábíyèsí, ìwọ lógo yẹ.
Ògo ìyìn ọlá fún Ọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá f'Olúwa àwọn olúwa. Ògo ìyìn ọlá f'Ọlọ́run àwọn ọlọ́run. Kábíyèsí, ìwọ là ń gbéga.
Ògo ìyìn ọlá f'Ọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá f'Ọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá f'Ọlọ́run àwọn ọlọ́run. Kábíyèsí, ìwọ lọ́pẹ́ yẹ.
Ìwọ lọ́pẹ́ yẹ, ìwọ lọ́pẹ́ yẹ. Ògo ìyìn ọlá f'Ọlọ́run
àwọn ọlọ́run.
Ògo ìyìn ọlá f'Ọlọ́run
àwọn ọlọ́run.
Ògo ìyìn ọlá f'Ọlọ́run àwọn ọlọ́run. Kábíyèsí, ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ nìyìn yẹ, ìwọ lógo yẹ, ògo ìyìn ọlá.
F'Ọlọ́run àwọn ọlọ́run.
Ògo ìyìn ọlá.
F'Ọlọ́run àwọn ọlọ́run. Ògo ìyìn ọlá f'Ọlọ́run àwọn ọlọ́run. Kábíyèsí, ìwọ lọ́pẹ́ yẹ.
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Ayé sọ pé 2023 a kò ní jáde nínú rẹ̀, ó fi títóbi rẹ̀ hàn, ó dá wa láre lápá.
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
2024 la wà yìí o, ọwọ́ agbára rẹ̀ ní ló fi wá mú rẹ̀, ó sọmọ ọ̀tá dasán.
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Òun nìkan la lágbára o, ọba mọ èṣù jẹ́, ọba mọ ọ̀tá jẹ́, ó sọ wọ́n dòun àtẹ̀pá.
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Ògo tuntun ló bú jáde fún gbogbo àwọn àyànfẹ́ rẹ̀ nínú ọdún 2024 tá a wà nínú rẹ̀ yìí.
Jésù ti Násárẹ́tì, Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Agbára rẹ̀ ló fi mí lọ́kàn balẹ̀ wípé mi ò tún mọ̀ dààmú mọ́, ìkorò kò sí lọ́rọ̀ mi mọ́.
Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́. Jésù ti Násárẹ́tì.
Ògo ayé mi ti bẹ̀rẹ̀ sí ní tàn, kò tún wọ́kùnkùn mọ́ rárá nípa agbára rẹ̀ ní Násárẹ́tì. Jésù ti Násárẹ́tì, ó ti ràn mí lọ́wọ́.
Jésù ti Násárẹ́tì.
Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, bàbá mi.
Ọlọ́run tí a kò lè dá dúró.
Tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o.
Ọlọ́run tí a kò lè dá dúró. Ó gbé ọ ga o.
Ọlọ́run tí a kò lè dá dúró rárá o. Èmi máa ń gbé ọ ga o, Ọlọ́run tí a kò lè dá dúró. Mo gbé ọ ga o, Ọlọ́run
Ọlọ́run tí a kò lè dá
tí a kò lè dá dúró.
Mo gbé ọ ga o.
Gbé ọ ga bàbá o, tí a kò lè dá dúró.
Tí a kò lè dá Mo gbé ọ ga o.
Yìn, yìn, yìn ó gbé ga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbé ga, yìn.
Yìn ó gbé ga, Olúwa ọba ọ̀run, yìn ó gbé ga.
Yìn, yìn, yìn Ọlọ́run alágbára, yìn Olúwa ọba ọ̀run o, yìn ó gbé ga, yìn.
Yìn ó gbé ga, Olúwa ọba ọ̀run, yìn ó gbé ga.
Yìn fàánú rẹ̀ lórí wa, yìn fógo rẹ̀ lórí wa, yìn fún títóbi rẹ̀, yìn Olúwa ọba ọ̀run o, yìn ó gbé ga, yìn.
Yìn ó gbé ga, Olúwa ọba ọ̀run, yìn ó gbé ga.
Yìn fún 2024, yìn fún ìrìnàjò ògo tuntun, yìn fún ìgbéga tuntun tó ti bẹ̀rẹ̀ láyé wa. Yìn.
Yìn ó gbé ga, Olúwa ọba ọ̀run, yìn ó gbé ga.
Ẹ bá mi gbé bàbá ga o,
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Òun ló kó wa yọ lọ́dún tó lọ.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Òun ló dá wa láre lọ́dún tó lọ.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Òun ló ṣẹ́gun fún wa lọ́dún tó lọ.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ó wá mú wa wọnú ọdún tuntun láyọ̀.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
2024, ọdún ògo mi ni.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
2024, ògo rẹ mọ̀ ní o.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ó ti ṣàṣepé iṣẹ́ ìgbàlà rẹ̀ láyé wa.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ìdíwọ́ ìdádúró kò sí fẹ́nikẹ́ni wa mọ́.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Àti ìdólógo tó ń tàn káàkiri àgbáyé o.
Ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Ẹ bá mi gbé bàbá ga o.
Ẹ gbé ga, ẹ bá mi gbé Jésù, ẹ gbé ga.
Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó rárá o. Ní gbogbo.
Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó.
Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kí gbogbo irun orí mi jẹ́ kìkì ahọ́n. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó, kò tó rárá o. Ní gbogbo
irun orí mi jẹ́ kìkì ahọ́n.
Kí ó jẹ́.
Kò tó, kò tó láti yìn Bàbá lógo.
Oh,
Kò tó, kò tó láti yìn Bàbá lógo. Kò tó.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayé o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ọba àwọn ọba.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Alágbára ńlá o.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Títí ayérayé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí ayérayé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ o. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ, ọba ayérayé.
Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Títí láéláé lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ. Lọ́pẹ́ mi lọ́dọ̀ rẹ.
Ọpẹ́ ló ń jẹ rẹ. Ọpẹ́ ló ń jẹ rẹ. Kì í jẹ̀bà, kì í jẹ̀kọ rárá o. Ọpẹ́ ló ń jẹ rẹ.
Ọpẹ́ ló ń jẹ rẹ.
Ọpẹ́ ni o.
Ọpẹ́ ló ń jẹ rẹ. Kì í jẹ̀bà, kì í jẹ̀kọ rárá o. Ọpẹ́ ló ń jẹ rẹ.
Ọpẹ́ ló ń jẹ Jésù. Ọpẹ́ ló ń jẹ bàbá mi, kì í jẹ̀bà, kì í jẹ̀kọ rárá o. Ọpẹ́ ló ń jẹ rẹ.
Ọpẹ́ ló ń jẹ rẹ.
Ọpẹ́ ni, ọpẹ́ ni àwa.
Kì í jẹ̀kọ rárá o. Ọpẹ́ ló ń jẹ rẹ.
Gbọpẹ́, gbọpẹ́, gbọpẹ́ tí mo mú wá, àkọ́bí Ọlọ́run mi Jésù, gbọpẹ́ mo mú wá.
Gbọpẹ́, gbọpẹ́.
Gbà ó.
Gbọpẹ́ tí a mú wá. Àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́, gbọpẹ́ o, gbọpẹ́ tí mo mú wá, mọ́ sọ pé ó kéré o, gbọpẹ́ mo mú wá.
Gbọpẹ́, gbọpẹ́.
Bàbá.
Gbọpẹ́ tí a mú wá. Àkọ́bí Ọlọ́run wa Jésù, gbọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́ mi bàbá àgbà, gbọpẹ́ mi Ọlọ́run àánú, nínú oore ọ̀fẹ́ rẹ, mọ́ wo bó ti kéré tó, gbọpẹ́ mi bàbá rere.
Gbọpẹ́, gbọpẹ́.
Ọpẹ́ o.
Ọpẹ́ tí a mú wá. Àkọ́bí Ọlọ́run wa
Jésù, gbọpẹ́ tá a mú wá. Káwọ́ méjèèjì sókè. Bàbá, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé gbogbo ìrìn àjò oṣù kìíní, gbogbo ìrìn àjò ọdún 2024 yìí, pẹ̀lú ẹ̀rí rere àti orin ayọ̀, orin ọpẹ́ lèmi ó fi rin gbogbo ìrìn àjò yẹn. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé gbogbo ìrìn àjò oṣù kìíní, gbogbo ìrìn àjò ọdún 2024 yìí, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí rẹ àti ayọ̀ ọlá lèmi ó fi rìn. Èyí tí mo sì mọ kọrin ògo ìyìn ọlá àtọpẹ́ sí Ọlọ́run nígbà gbogbo lẹ́yìn ìsinmi àti ní àṣálẹ́. Bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́ni mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Ìjẹ́ pé gbogbo ìrìn àjò oṣù kìíní yìí, gbogbo ìrìn àjò ọdún 2024 yìí, àní ẹ̀rí rere ayọ̀ yóò mọ jẹ́ tèmi nígbà gbogbo. Ìjẹ́ pé orin ọpẹ́ mi, orin ìyìn mi sí ìwọ Ọlọ́run alààyè yóò mọ ga sí, yóò mọ pọ̀ sí, yóò sì mọ lékè sí, yóò sì mọ milẹ̀ sí ju àti wá lọ, ju àti wá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé ìrìn àjò oṣù kìíní, ìrìn àjò ọdún 2024 yìí, àní ìrìn àjò ògo ńlá ni ó jẹ́ fún mi ju bí èmi gángan ṣe lérò lọ àti bí mo ṣe ń retí lọ látọ̀dọ̀ rẹ wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi agbé wọ̀ mí lódìdí. Àjùlọ èmi ni wọ́n bẹ̀rẹ̀, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ológo tó ju ògo, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé ìrìn àjò oṣù kìíní yìí, ìrìn àjò 2024 yìí, ìrìn àjò ògo ńlá ni yóò jẹ́ fún mi. Àní ìrìn àjò ògo tó kàǹkà, tó rabata, tó búrẹ́kẹ́, àní yóò jẹ́ fún mi ju bí èmi gan ṣe lérò lọ, àní ju ohun tí mo rí sátọ̀dọ̀ rẹ lọ. Bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo fi máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi máa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ jẹ́ àní tí gbogbo ìrìn àjò oṣù kìíní, gbogbo ìrìn àjò ọdún 2024 yìí, àní yóò fi lè jẹ́ ìrìn àjò ògo ńlá fún mi, ìrìn àjò ògo tó ga, tó tóbi jù, tó rẹ́kẹ̀ jùlọ, àní tó búrẹ́kẹ́, tó tàn jùlọ, ìdè tó iṣẹ́ mi gan retí tí mo fojú sí látọ̀dọ̀ rẹ lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí àtàgbára mo fi máa gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè rógo lò nínú ọdún 2023, ní ọdún 2024 yìí ju ti ọdún 2023 lọ. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè rógo lò nínú 2024 yìí ju ti 2023 lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àtòbíjọ, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ẹlẹ́dàá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mo fi lè rógo lò nínú 2024 yìí ní gbogbo ọ̀nà, àní tayọ ní àmọye ìlọ́po ju ti ọdún 2023 lọ. Bàbá, kún mi fún iná ẹ̀mí àti agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lódìdí. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Èyí tí mo fi lè rógo lò nínú 2024 yìí, àní ní ìlọ́po àmọye ju ti 2023 lọ. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Látọ̀dọ̀ kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Àjùlọ, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ, gbé wọ̀ mí lódìdí ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí ẹ pé nínú ìrìnàjò 2024 yìí, gbogbo tó bá ti jẹ́ ìdíwọ́ àti ìdènà fún mi nínú ìrìnàjò, gbogbo tó bá ti wà lójú ọ̀nà láti mọ dí mi, láti mọ dè mí lọ́nà, láti ṣe rere àbí láti rógo àbí láti ní àṣeyọrí ayọ̀, àtẹ̀pa àti àtẹ̀gbé ni ó mọ jẹ́ títẹ̀, tí kò ní sí ohun kan tí ó ti bẹ̀ jáde bí kò sí pé ire àti èrè rere. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti àṣẹ àti agbára rẹ láti òkè wá, láti di àpáta ìdìgbò àti iná àjòrò nínú rẹ. Ìjẹ́ pé ní gbogbo ìrìn àjò ọdún 2024 yìí, ohunkóhun tó bá dúró lójú ọ̀nà mi, àì láti ṣe ìdíwọ́ àbí ìdènà àbí dá mi dúró, àì láti ṣe rere, láti rógo, láti gbògo, láti fún rere, àì tí ó fi gbogbo ohun tí ó fi mọ di àtẹ̀pa, Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ láti mọ tẹ̀ wọ́n pa, láti mọ tẹ̀ wọ́n gbé, àì láti mọ lọ̀ wọ́n lúlú pátápátá. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí àti agbára mo fẹ́ agbé wọ̀ mí lódìdí. Àì láti mọ run gbogbo nǹkan tó lè mọ wà lójú ọ̀nà mi, àì gẹ́gẹ́ bí ìdíwọ́ àbí ìdènà fún láti rógo, láti ṣe rere, Olúwa kún fún ẹ̀mí àti agbára láti mọ tẹ̀ wọ́n pa, àì láti mọ lọ̀ wọ́n lú, láti mọ ojú wọn pátá ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, èyí tí mo fi lè pọ̀ ní ẹ̀rù rẹ àti jìnnìjìnnì rẹ ju ti àwọn ọdún tó ti kọjá lọ fún gbogbo àwọn ẹni ibi, àwọn ẹni búburú, àwọn ẹni òkùnkùn pátá gbogbo. Nítorí wípé Ju tàwọn ọdún tó kọjá lọ. O tún gbọ́dọ̀ pọ̀ ní ẹ̀rù àti jìnnìjìnnì ńlá nínú Ọlọ́run. Èyí yóò mú kí àwọn ẹni ibi yẹn kí wọ́n tiẹ̀ mọ́, wọ́n tiẹ̀ ní fẹ́ wà níbi tó bá wà gan, nítorí pé wọ́n ti mọ̀ wípé àníṣe kò tiẹ̀ fẹ́ rọgbọ pàápàá fún wọn, kò sì lè rọgbọ pàápàá fún wọn. So káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ, èyí jẹ́ pé nínú rẹ èmi ó tún jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni ìkà, àwọn ẹni bẹni búburú ènìyàn ju ti àní nínú ọdún yìí, ju tàwọn ọdún tó ti kọjá lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bá gbé wọnú dídí. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àtòbí ọkọ́ mi fún iná ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ ju ti àwọn ọdún tó ti kọjá lọ, àní ju ti àwọn ọdún tó kọjá, pápá ju tọdún 2023 lọ. Bàbá, ìjọba fún gbogbo àwọn ìkànnì ìbò, ya kún fún ẹ̀mí mọ́, ya kún fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára mo bá gbé wọnú dídí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bá gbé wọnú dídí. Ọ̀yà nínú rẹ ya sọ mi di ẹ̀rù ńlá àní jìnnìjìnnì ńlá ju tàwọn ọdún tó kọjá lọ fún gbogbo àwọn tí wọ́n pè àwọn oníkà ènìyàn, àwọn ẹni búburú, àwọn ìkà, àwọn òkùnkùn, àwọn ẹni bíi Sátánì àti èrèkérekè àti àwọn ègún ìpà àti májẹ̀mú ọ̀ràn. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára kó sọ mi di ẹ̀rù láti jìnnìjìnnì nínú rẹ ju tàwọn ọdún tó kọjá lọ, nípa agbára àti àṣẹ rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Olúwa, káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìjẹ́ pé ní gbogbo ọ̀nà, bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ tí ń ṣe ọjọ́ 1 oṣù 1 2024 yìí, èmi ó bẹ̀rẹ̀ sí ní gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà, èyí tí àti èyí tí ń rí gbà nínú 2023 àti 2024 yìí, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Iná ẹ̀mí àtàgbára láti lè gba gbogbo ẹ̀ pátápátá láì kù ẹyọ kan lẹ́yìn, ó yá gbé wọ̀ mí. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi padà láì kù ẹyọ kan. Àní bẹ̀rẹ̀ láti rí tó kù tí ó yẹ kí n gbà ní 20 tí ìnáfààní àti gbà àìdíje àti 2024 yìí náà, àní láti lè gba gbogbo ẹ̀ papọ̀ pátá lórúkọ kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára rẹ, iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè gba gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ìpín mi pátápátá kó lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni yòówù kó wà, ya gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àní láti gbé lébà láti mọ gbà padà nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní gbogbo ọ̀nà. Olúwa gbé wọ̀ mí. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà láì ní tó láì sọ́kàn láì ní àkọ́ńdà sọ́ẹ̀ tó bẹ́ẹ̀ gẹ́ tí kò sẹ́ láti gbà débi wípé àmọ́yé gba àwọn ènìyàn wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ kó fún ìgbàlà àti ìtúsílẹ̀ àti ìdáǹdè rẹ̀, ògo yóò sì mọ jẹ́ tiwọ́ Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì o. Ayé kún fún ẹ̀mí àti agbára rẹ̀ láti mọ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀, láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, àìní nínú gbogbo tí wọ́n bá ṣe. Olúwa, ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún rẹ̀, ìgbéga rẹ̀, ògo, ọlá àti ìwà títóbi rẹ̀, ìwà láàyè rẹ̀ tó bẹ̀ tí yóò sẹ́yìn láti gbà débi pé àmọye gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú kórè yẹn, ayé wo sì mọ̀ gba ìpadà, ògo sì mọ̀ jẹ́ tiwọ́ lọ́wọ́ rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí àti agbára láti lè gba láti mọ kórè ayọ̀. Àìní ẹ̀mí àti agbára ni mo bèrè fún, agbé wọ̀ mí lójijì. Ọ̀yà kún fún ẹ̀mí àti agbára lójijì. Àìkí mo bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ tuntun àwọn ìdájọ́ àtàwọn tó àwọn ojú ju táwọn tó ti kọjá lọ, kí bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ẹ̀tún ẹ̀sọ́ lẹ́nu ọkọ̀ ìṣẹ̀lẹ̀ ìdáhùn ju àwọn tó ti lọ. Ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ọlá àti ìwà àti ìgbé àti tóbi rẹ̀. Ó kún fún ẹ̀mí àti agbára láti mọ kórè yẹn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ jáde. 2024 àti gbogbo oṣù kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, àti ọ̀sẹ̀ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, àti ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, ya gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tí wàá tún ṣiṣẹ́ ní àwọn nǹkan àwọn àkókò wọ̀nyí, wọ́n bẹ̀rẹ̀ sí kórè wá fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, èmi ké pè ọ́ ní orúkọ Jésù Kristi. Rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde sí àní rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde sí ní orúkọ Jésù Kristi. 2024, àní àwọn oṣù kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, àní àwọn ọ̀sẹ̀ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, àwọn ọjọ́ kọ̀ọ̀kan tó wà nínú rẹ̀, àti gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tí ó fara hàn nínú rẹ̀, ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà gbogbo wọn kọ́ bẹ̀ sí kórè wá fún mi, àní gbogbo wọn kọ́ bẹ̀ sí ràn mí lọ́wọ́ láti sọ mi di ẹni ńlá, láti sọ mi di ogun ńlá, láti sọ mi di ológun ńlá. Bàbá, rán àṣẹ àtagbára tọ̀rọ̀ jáde nítorí ògo àti ìyìn lógo rẹ. Bàbá, rán àṣẹ àtagbára rẹ jáde. Wà ní orúkọ Jésù, rán àṣẹ àtagbára rẹ jáde nítorí ògo àti ìyìn. Bàbá, rán àṣẹ àtagbára rẹ jáde, fi tóbi àtagbára àti àjùlọ rẹ hàn ní orúkọ Jésù.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti bí mi láti Síónì wá. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Gbogbo yín pátápátá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ ayọ̀ mi fún mi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti bí mi láti Síónì wá. Ó yá, ẹni ẹ bẹ̀rẹ̀ sí jíṣẹ́ àmì, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Ní orúkọ Jésù Kristi. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ jíṣẹ́ àmì fún mi o. Àní gbogbo bí yòówù kó wù kẹwàá, ìyẹn kọ́ ni kókó. Nítorí pé Ọlọ́run ṣáà ti dá yín láre náà. Àní nítorí tèmi, Ọlọ́run ṣáà ti gbé yín kalẹ̀ náà nítorí tèmi láti bí mi láti Síónì wá. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì láre. Àní ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Nítorí pé kò sí ìdíwọ́ àti ìrìnàjò àjò kankan fún yín mọ́. Kò sí ẹnikẹ́ni tó tún lè yọ yín lẹ́nu mọ́. Ó yá, àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ já, láti mọ fi ire mi lé mi lọ́wọ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Nítorí ògo àti orúkọ, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. Nípa agbára àti àṣẹ Ọlọ́run, ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jíṣẹ́ àmì fún mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Níbo lẹ kù sí gbogbo ẹtẹ́ pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nu anira fògùnjà ní ayé mi? Ọdún 2023 ti kọjá lọ. Ọ̀yá, ibikíbi tẹ́ bá kù sí, ọ̀yá, ẹ̀yin náà ẹ padà lọ bá 2023 kẹjọ parun papọ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ó ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ rí ayọ̀lẹ́nu anira fògùnjà ní ọ̀tá ìka ènìyàn ní ayé mi sẹ́. 2023 ti kọjá lọ, èyí tó mọ̀ sí pé gbogbo yín pátá àti agbára yín, ẹ ti sọ àṣẹ, ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ti di òfo, ẹ ti di òfo, ẹ ti di òkú. Èyí mo ṣe ké ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ àṣẹ àtagbára ọ̀rọ̀ Ọlọ́run àṣẹ ayé yín. Ọ̀yá, àní ẹ lọ bá 2023 kẹjọ parun papọ̀. Àní 2023 ti kọjá ló ti parun báyìí, tí ẹ ti di gbére báyìí. Ọ̀yá, àyè ẹ parun bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí 2023 parun lọ. Agbára yín jókòó àti iná gẹ́gẹ́ jókòó pátá. Ẹ jẹ́ ojú kò sì mọ́ nípa agbára àti àṣẹ tó bá ti kọ́ wípé àwọn tí bá mi jà tí bá mi jà kí wọ́n wá wó dé àwọn òdògbó bí ẹ̀bùn. Ọ̀yá, àní ẹ di òkú pátá àti gbogbo agbára yín ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ pé fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ fún ọwọ́ rẹ tí kò kúrú láti gbà mí, fún etí rẹ tí kò wú láti gbọ́ tèmi, fún àwọn àṣepá rẹ tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ṣe inú ayé mi ní ọ̀tun nínú ọdún tuntun 2024 yìí, àní fún àwọn ògo tuntun tó ti bẹ̀rẹ̀ sí gbé lé mi lọ́wọ́, fún àwọn àrà tuntun tó ti bẹ̀rẹ̀ sí inú ayé mi. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ògo ni forúkọ rẹ Mímọ́. Àtòbíjọba, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́. Èyí tí mo ṣe kéré ẹ̀kan ṣoṣo, àtiwájú ọ̀sán àti wàá máa gba gbogbo ògo lọ, wàá máa gba gbogbo ìyìn lọ, wàá tún máa jẹ́rìí agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ, wàá túbọ̀ sọ̀kalẹ̀ láti fi wà láti tóbi àti agbára rẹ hàn ju ti 2023 lọ nínú 2024 yìí. Jẹ́ kí 2024 yìí, Olúwa, kó tó wá fa ká tó rí ìfarahàn rẹ, títóbi àti agbára rẹ ju ti àwọn ọdún tó ti kọjá lọ, kí gbogbo ògo sì máa jẹ́ ti títí lálẹ́ títí láwọn ìyá mọ̀ gbórúkọ rẹ ga. Ògo ni forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Ní ọdún yìí 2024, orin wa láti máa fi dé àdúrà wa ládé, òun náà ni èyí. Ẹ jẹ́ ká gbọ́ dáadáa. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ṣé ẹ ti mọ̀? Ọ̀yá o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run adánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Sọ orin wa fún àti máa dé àdúrà wa ládé nínú ọdún 2024, òun náà lélẹ́yìí. So ní báyìí, ẹ jẹ́ ká lọ láti lọ yin Ọlọ́run yẹn, láti dá gbogbo padà sọ́dọ̀ Ọlọ́run. Orin yìí sọ fún wa wípé kí ni Ọlọ́run dandan ni kó ṣe, nítorí pé ìyìn dúró de ọ́ lẹ́nu mi. So bàbá tí ń gbàdúrà, mo fi gbàgbọ́ tì í wípé kí ni Ọlọ́run ti gbọ́ tiẹ̀, ẹ̀rí rẹ̀ ní òkú, nítorí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run òtítọ́, ó jẹ́ Ọlọ́run òdodo, ìyìn rẹ̀ bẹ́ẹ̀ tí kì í sì pé pẹ̀lú ẹnikẹ́ni. Ṣùgbọ́n wọ́n gan mọ̀ sí láti mọ Ọlọ́run lógo nígbà gbogbo. Ẹ má jẹ́ ká gbàgbé, ìyìn ọjọ́ mẹ́ta ó ń tẹ̀síwájú, ọ̀la àtọ̀túnla a sì tún wà nínú ìyìn náà. Wọ́n á gbàgbé orí ọ̀rọ̀ fún títí ìyìn ọjọ́ mẹ́tẹ̀ẹ̀ta yìí, ìtó bẹ̀rẹ̀ ọdún 2024, òun náà ni wípé ọdún tuntun, ògo tuntun, fi ọpẹ́ àti ìyìn gbà á. So ọ̀la múra àti jó.
Àti ìdárayá àti yin Ọlọ́run lógo àti kọrin ọpẹ́ sí Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni lọ́tùnla náà bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ó sì rí i pé 2024 yìí kò sí tàbí ṣùgbọ́n ògo tuntun, ògo tuntun ní ojoojúmọ́ ní ọmọ wọnú ayé rẹ wá. So ní báyìí, ẹ jẹ́ ká kọrin wa. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run o, ìwọ lọlọ́run òtítọ́, máa yẹ̀wọ̀n, ìwọ lọlọ́run òdodo tí kìí ṣèké, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ọlọ́run o, ìwọ lọlọ́run òtítọ́, kò sẹ́lòmíràn, ìwọ lọlọ́run òdodo, atóbi jùlọ, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo, ìyìn, ọlá la dá padà sọ́dọ̀ rẹ ní orúkọ Jésù. Gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Bàbá, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ọmọ, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Ẹ̀mí, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún ọdún tuntun 2024 tó tún mú wa wọnú ẹ̀rí àtàlàfíà, fún àwọn ògo tuntun èyí tó ti bẹ̀rẹ̀ sí kó lé wa lọ́wọ́, tó ti bẹ̀rẹ̀ sí fi ṣe wá lọ́ṣọ̀ọ́, àti wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Àti àwa tí a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ nítorí pé 2024 yìí, a mọ̀ tí ní ògo bọ́nú ògo, inú ọlá bọ́nú ọlá nípa agbára àti oore ọ̀fẹ́ rẹ̀, nítorí pé olótìtọ́ ni ọ́, olódodo ni ọ́, ìwọ lọ́ba tí kì í tí ń tọ́ dá wa, tí kò lè gbàgbé wa láláì, tó sì dá, tó sì ń fìfẹ́ rẹ̀ hàn sí wa. Nítorí ìyìn àti ológo, a sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ̀ ga. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó bùkún wa, ó súre fún wa, ó dá wa láre, ó gbé wa ró. Bá a ṣe bẹ̀rẹ̀ ìrìn àjò 2024 yìí, èyí tí tòní sì ṣe ọjọ́ kìíní rẹ̀, ògo tó gayọ, tó tayọ, tí ò lẹ́gbẹ́, tó níyàn, tí ó kọjá ọgbà àti màtòyé ènìyàn, tí ń ṣe ògo àkọ́kọ́ àní nínú ọdún 2024. Ọ̀yá, ẹnì kọ̀ọ̀kan wa ká lọ orí tiwa gbà báyìí. Oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó yọ̀ǹda rẹ̀ fún wa. Nínú àwọn ẹni àkọ́kọ́ tí ó jẹ́rìí sí agbára Ọlọ́run alààyè, ẹnì kọ̀ọ̀kan wa á jẹ́ nọ́mbà wà nínú wọn. Gbogbo ògo sì máa jẹ́ tọ́nà títí láéláé. Gbogbo ìrìn àjò 2024 yìí, ibi kò ní jẹ́ títí wa. Ọlọ́run yóò mọ ṣáájú wa, yóò mọ kànyìn wa, kò ní fi wá sílẹ̀ láwa nìkan. A mọ̀ bá àánú àti oore ọ̀fẹ́ pàdé ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ ni a ó sì mọ ṣe rere títí tọ́dún èkó rẹ̀, ẹ̀rí àrùn nìkan láwọn mọ̀ jẹ́. Gbogbo ògo sì mọ jẹ́ tọ́lọ́run alààyè. Ọlọ́run náà yóò sì mọ fi títóbi rẹ̀ hàn ju bá sì lérò lọ. Nínú ìpéjọpọ̀ wa, àdúrà ojoojúmọ́, àdúrà ojúmọ́ yìí ní gbogbo ìgbà, Ọlọ́run yóò túbọ̀ mọ fi bá wa sọ̀rọ̀ bó sì bá wa lọ. Ju tọ́tún tọ́ lọ, Ọlọ́run yóò fara hàn wá ju bẹ́ẹ̀ lọ, yóò bá wa sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ayé wo sì fọ̀ nínú ògo ju tá a ti tó ń tọ́ lọ lọ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ayé ò tún gẹ́nikẹ́ni nínú wa mọ́. Èyí ti rí bí ó ti ṣe bẹ́ẹ̀, ògo sì ti jẹ́ tọ́lọ́run alààyè. Ọ̀yá, ká lọ, ká lọ mọ rógolo, ká lọ ká sì mọ ṣe rere, ká lọ ká sì mọ gbóhùn rere ṣe. Ọ̀yá, ara rere tí ń bẹ nínú kọ̀ọ̀kan, ká bẹ̀rẹ̀ sí gbé kọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Bẹ́ẹ̀ ni kí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí kí wa, ẹ̀ bẹ̀rẹ̀ sí kí wa kó rere nípa oore ọ̀fẹ́ tí Bàbá tó Ẹ̀mí Mímọ́ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè.
Àmín, àmín,